Aisha Buhari múyàwó Tinubu yíká àgbàlá Aso Rock. Ní ìmúrasílẹ̀ láti gbọ̀pá àṣẹ gẹ́gẹ́ bí ìyàwó olórí orílẹ̀-èdè yìí, ìyàwó ààrẹ ilé wa Aisha Buhari ti mú ìyàwó ààrẹ tuntun tí wọ́n ṣẹ̀ṣẹ̀ dìbò yàn, Sẹ́nẹ́tọ̀ Olúrẹ̀mí Tinubu, yíká inú àgbàlá ilé ìjọba tí wọ́n ń pè ní Aso Rock. Ibí yìí ni ààrẹ tuntun pẹ̀lú ìyàwó rẹ̀ yóò máa gbé nígbàrà tí wọ́n bá ti gbé ọ̀pá àṣẹ lé wọn lọ́wọ́ lọ́jọ́ 29 oṣù karùn-ún ọdún 2023 yìí. Nínú fídíò kan tó ń jà ròyìn lórí ẹ̀rọ ayélujára nípa ìgbésẹ̀ ọ̀hún, ọjọ́ Ìṣẹ́gun Túsídẹ̀ẹ́, ọjọ́ kẹsàn-án oṣù karùn-ún ọdún yìí ní Aisha Buhari ṣàfihàn pàtàkì ọ̀hún fún ìyàwó Tinubu. Nínú fídíò náà ní Aisha Buhari ti mú Olúrẹ̀mí wọlé, tó sì ṣàlàyé fún un pé àwọn ti kó gbogbo ẹrù àwọn kúrò nínú ilé ìjọba, òun àti ọkọ òun ti wà níbi tí wọ́n ń pè ní ilé onígíláàsì, ìyẹn glass house. Ó ní ilé yìí ni àwọn tí wọ́n bá fẹ́ kúrò nílé ìjọba yóò máa dúró sí. Ó wáá gba ìyàwó ààrẹ tuntun tó fẹ́ wọlé náà nímọ̀ràn pé kí wọ́n rí i bí àṣà pé ilé gíláàsì yìí ni ààrẹ tó bá ń lọ yóò máa wà títí tí ọjọ́ tí wọn yóò kúrò nílé ìjọba yóò fi pé. Aisha tún ṣàfihàn àwọn ibì kọ̀ọ̀kan tó ṣe pàtàkì nínú Aso Rock ọ̀hún fún un kó bàa lè mọ ibi tó máa máa rìn sí nígbà tó bá ti wọlé gẹ́gẹ́ bí ìyàwó ààrẹ tuntun. Nígbà tó ń sọ̀rọ̀ lórí àbẹ̀wò náà, Olúrẹ̀mí Tinubu ní àbẹ̀wò náà jẹ́ èyí tó mú inú òun dùn gan-an. Ó ní bó tilẹ̀ jẹ́ pé àkókò kékeré náà làwọn fi lè yí ilé ọ̀hún po, ó jẹ́ ohun ìwúrí fóun, òun yóò sì tètè mọ àwọn ohun tó yẹ ní ṣíṣe tí òun bá wọlé agbára náà pẹ̀lú ìrànlọ́wọ́ Ọlọ́run, àwọn yóò mú àyípadà tó nípa rere bá orílẹ̀-èdè yìí. Adéwálé Adéoyè ló ṣàkójọ ìròyìn yìí fún iléeṣẹ́ tẹlifíṣàn Aláròye Online. Faith Adébọlá ló kà á sétí ìgbọ́ yín.
Aisha Buhari múyàwó Tinubu yíká àgbàlá inú Aṣọ Rock. Ìyàwó ààrẹ orílẹ̀-èdè yìí, Aisha Buhari, ti mú ìyàwó ààrẹ tuntun tí wọ́n ṣẹ̀ṣẹ̀ dìbò yàn lórílẹ̀-èdè yìí, Sẹ́nẹ́tọ̀ Olúrẹ̀mí Tinubu, yíká inú àgbàlá Aṣọ Rock tí í ṣe ibi tí ààrẹ tuntun pẹ̀lú ìyàwó rẹ̀ máa gbé nígbàrà tí wọ́n bá ti gbé ọ̀pá àṣẹ lé wọn lọ́wọ́ lọ́jọ́ 29 oṣù karùn-ún ọdún 2023 yìí. Ọjọ́ Ìṣẹ́gun Túsídẹ̀ẹ́, ọjọ́ kẹsàn-án oṣù karùn-ún ọdún yìí gan ni Aisha Buhari ṣàfihàn pàtàkì ọ̀hún fún Sẹ́nẹ́tọ̀ Tinubu. Ṣá o, wọn kò jẹ́ káwọn oníròyìn kankan láǹfààní rárá láti wà níbi àfihàn náà fún ìdí pàtàkì tí wọn kò sọ fẹ́nì kankan. Aláròye gbọ́ pé Aisha Buhari ṣàfihàn àwọn ibi kọ̀ọ̀kan tó ṣe pàtàkì nínú Aso Rock ọ̀hún fún un kó bàa lè mọ ibi gan tá a gbéṣẹ̀ sí nígbàrà tó bá ti wọlé gẹ́gẹ́ bí ìyàwó ààrẹ tuntun orílẹ̀-èdè yìí. Lára àwọn ibi tó ṣe pàtàkì dáadáa jùlọ tí Aisha Buhari fi hàn Sẹ́nitọ́ Tinubu ní yàrá gan tí ààrẹ àtàwọn mọ̀lẹ́bí rẹ̀ gbogbo yóò máa sùn lẹ́yìn iṣẹ́ òòjọ́ wọn nínú ọgbà Aso Rock ọ̀hún. Bákan náà ló tún lo àkókò ọ̀hún láti tọ́ka sáwọn ilé ìdáná gbogbo tó ṣe pàtàkì gidi fún Sẹ́nẹ́tọ̀ Tinubu láti máa dé ní gbogbo ìgbà tó bá fẹ́ dáná oúnjẹ fọ́kọ ẹ̀. Ju gbogbo ẹ̀ lọ, àfihàn ibi tí ààrẹ tó ń lọ àtàwọn mọ̀lẹ́bí rẹ̀ ń gbé wà lára àwọn ibi tí Aisha Buhari fi hàn Sẹ́nitọ́ Tinubu. Ó ní níwọ̀n ìgbà tó jẹ́ pé àwọn agbaṣẹ́ṣe kan ṣì ń ṣàtúnṣe sáwọn yàrá kọ̀ọ̀kan nínú ọgbà ilé náà àti ọ́fíìsì tí ààrẹ tuntun yóò dé sí, ó ṣe pàtàkì fún ààrẹ tó ń lọ báyìí kó kó ara jọ sẹ́gbẹ̀ẹ́ kan káwọn àtúnṣe náà lè kẹ́sẹ járí láyọ̀ àti àlàáfíà. Nínú ọ̀rọ̀ rẹ̀ ní Aisha Buhari ti sọ pé lára àwọn ibi gan tó ṣe pàtàkì jùlọ ní àwọn ibi tí ààrẹ àtàwọn mọ̀lẹ́bí rẹ̀ gbogbo yóò máa gbé nínú ọgbà Aso Rock yìí. Ìdí ni pé sáà tí èmi pẹ̀lú ọkọ mi kò ní pẹ́ pé mọ́ rárá, ó sì ṣe pàtàkì kí n fa àwọn ibi tó ṣe pàtàkì dáadáa jùlọ hàn ẹ́ kó tóó di pé ààrẹ tuntun tí í ṣe ọkọ rẹ̀ gbàjọba lọ́wọ́ ọkọ mi lọ́jọ́ 29 oṣù karùn-ún ọdún yìí. Nínú ọ̀rọ̀ tiẹ̀ ní Sẹ́nitọ́ Tinubu ti dúpẹ́ gidi lọ́wọ́ rẹ̀ bó ti ṣe gbé ìgbésẹ̀ pàtàkì náà báyìí. Ó fi dá a lójú pé òun yóò ṣiṣẹ́ takuntakun sí àwọn ọmọ orílẹ̀-èdè yìí ni kí ìlọsíwájú lè dé bá àwọn ọmọ orílẹ̀-èdè yìí lápapọ̀ ní kété tọkọ òun bá ti gbàjọba. Adéwálé Adéoyè ló ṣàkójọ ìròyìn yìí fún iléeṣẹ́ tẹlifíṣàn Aláròye Online. Faith Adébọlá ló kà á sétí ìgbọ́ yín.